I do not know why I always find myself in such predicament. I don't know, Sakura. I don't.
All your battles shall be won. And you shall prevail over your enemies. You shall conquer. Let happy. Do not fear. And always remember that I, Sajura,
Morning now, now.
Ṣé o rò pé bó ṣe ń kówó fún bọ̀bọ́ tó wà Nàìjíríà, ṣé kò ti pọ̀ jù ṣá?
Ṣé o gbàgbé 500K tó sọ pé o máa send sí mi ní?
Ta ló sọ fún ẹ pé ìyàwó legit?
Ṣorí package tí mo ní kán deliver fún.
Price.
Ẹ gbọ́dọ̀ jẹ́ kó rí ẹni rí pé ó wà too desperate.
Document tí mo fi ṣe collateral tí mo kó fún bank, bank padà gba gbogbo property wọn, seize everything.
Ìgbà tí mo wà ní 100 level, tẹ́yìn náà wà ní 400 level, ní lẹ́ gbé mi débẹ̀.
Ṣèbí láòdù ni wèrè ara rẹ̀ máa ń fà tẹ́lẹ̀. Ìwèrè bá wọn upgrade ló bá mi fà kólóòsì. Wèrè kéètì lè jẹ pọpọ́ọ̀fù kan ló bá jẹ pọpọ́ọ̀fù méjì.
A kò play pé o dán o kì í serious pẹ̀lú life ẹ. Ìgbà tó tún bẹ̀rẹ̀ sí ní máa gbowó, o tún ní problem pẹ̀lú NDLEA.
Bó ṣe wà ní kólóòsì ló wá máa rà lọ́wọ́ mi.
Ó tí mi bá ní parọ́ fún ẹ, Elizabeth ni mo nífẹ̀ẹ́.
Elizabeth. So, kí ló máa ń dẹ́ dúró?
Ta ni lady tó wá sílẹ̀kùn fún?
Actually, I explain.
Explain what?
Fẹ́rí gbogbo àwọn obìnrin yìí tó máa ń cheat on boyfriend wọn àbí tó ń cheat on ọkọ wọn, ayé wọn máa bàjẹ́ ni. A ti ṣùgbọ́n tàwọn ọkùnrin, Ọlọ́run adarí jù àtòrí pé àmọ́ nǹkan tá à ń ṣe.
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òun tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Bí iwájú ni ò bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀.
I cannot describe what I feel within. I cannot describe what I feel within. Emptiness.
Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́, báwo lára ẹ̀?
Bákan náà ni.
Pẹ̀lẹ́. Iṣẹ́ tí mo ṣe láàárọ̀ yìí, mo ní kí sáré fi ra díẹ̀ wá lára àwọn oògùn ẹ̀. Màá tún ṣiṣẹ́ lọ́sìn, màá lè lọ complete àwọn oògùn ẹ̀.
Oògùn rèé, oúnjẹ ńkọ́?
Oúnjẹ, ah, ẹ̀ ṣe bóun ti jẹun láàárọ̀ ẹ̀ kó lè lo àwọn oògùn ẹ̀ náà.
Àwa tó kù nǹkan ṣáwò ní jẹun ni.
Babe, mo ṣáà sọ fún yín sìn pé iṣẹ́ tí mo ṣe láàárọ̀ ẹ̀ ni mo fi get àwọn oògùn ẹ̀.
Kébi pa wá.
Ó dáa, mo ti gbọ́. Màá sáré ṣiṣẹ́ lọ sí ìsìn, màá bá yín get àwọn nǹkan tẹ́ bá need.
Ṣorí bọ́rùn ṣe yọ. So ó dìgbà tó bá jáde láti lọ ṣiṣẹ́, káwa tó jẹun àárọ̀.
God.
At this time. Dá o.
Okay, ẹ Má bínú, má bínú, mo ń bọ̀, ok?
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi.
Ẹ Dayọ̀, lọ gbóúnjẹ tá à ń jẹ lọ wá.
Ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Bí iwájú ni ò bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀.
I cannot describe what I feel within.
Ó yá, wọ síta, wọ síta, wọ síta, wọ síta. Tí bá pọ̀ gbàjú fún ẹ, ó yá wèrè. Wọ síta. Wọ́n ní kó wọ́n kádà síta.
Ọ̀gá Jẹ́gẹ́dẹ́, mú kí yín.
Ẹ mo rí ẹmi ò dáhùn ni. Ẹ kí ló dé?
Ẹ ó ti yé mi, ẹ má bínú, ara ọmọ yín ni ò yá.
Ó ara wọn tèmi ni ò yá. Nígbà tí mo gbé ọ̀kadà fún ẹ ní installment tí ò sanwó láti oṣù bíi 3, ó wá ń sọ story fẹ́mi. Gbé ọ̀kadà gbogbo
gbàgbé mi ò pa ẹ wá lọ wò lókè, ẹ wá lọ wò lókè.
Ọmọ tó lọ síwọ́ ni mo wò lókè. Nígbà tí mo ṣe rè. Mo ní kó lọ báyìí. Wọ́n ọ̀kadà ẹ síta fún mi. Wọ́n ọ̀kadà ẹ síta fún mi. Gbẹ́gbẹ́ fọmọ lórí kó sì kú ọlọ́jọ́ mi. Kó gbàjú fún lùlùkulù. Ó yá gbé fọ́gò lọ́lọ́.
Mo lọ́rọ̀ yìí ti dínú kókó. Odò tó dákẹ́ rárá ti fẹ́ gbé mi lọ. Some wonder to get lost, and some wonder to find themselves. I don't know where to go anymore. Odò tó dákẹ́ rárá ti fẹ́ gbé mi lọ.
Àwa wí tó lórí burúkú rẹ̀, ó lára ọmọ òun ọ̀yá, tóbi di wèrè náà, ó dà kó lórí burúkú.
Bẹ́rù bá korí bó bá kejì ká. Ṣe bó ní bí à ń gbé sí ni wọ́n rò. Odò yìí dákẹ́ ṣùgbọ́n ó ti fẹ́ máa gbé mi lọ.
I am lost. Don't know what to do. Ó fẹ́ gbé mi lọ, gbé mi lọ.
Wallahi, this man is too good, I swear. Really? Wow. Ó yẹ kí man yìí máa act gidi gan ni wá. Ah ah.
Kí ló funny?
Fídíò man tó ń trend lórí Instagram yẹn, ṣé ti rí ma?
Kò funny though.
Madam, ẹ wo dáadáa, ó wà very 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 funny. Ah, especially man yìí. Man yìí ti lọ. This man is trending like ah ah. Like I don't even understand.
Anyways, mo ní láti meet man.
You mean this man?
Yeah.
Okay. Okay.
Mo wo fídíò yẹn, ó dẹ̀ touch mi gan. Ṣé wọ́n ti wá gba ọ̀kadà yẹn lọ́wọ́ yín báyìí?
Wọ́n ti gbà máa. Wọ́n ti gbọ̀kadà mi lọ.
Ìbò tí yín náà yẹ kó kù. Nígbà tẹ́ ti admit láti gba ọ̀kadà lọ́wọ́ wọn ní hire purchase. I mean, tẹ́lẹ̀ jọ ní agreement láàrin ara yín. Ó yẹ kẹ́ lè máa dá owó yẹn padà fún wọn ní oṣooṣù. Ẹ̀yin náà wá máa wò, ẹ dá owó yẹn padà until 3 months láàrin èmi àti yín.
Tó bá jẹ́ pé ẹ̀yin náà ni, ṣe lè gbárù ẹ̀? Ẹ́ ẹ wá ní kí màá yẹn má bínú. Ó máa bínú. Because ẹ̀yin gangan ẹ̀ má déhùn ṣẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òótọ́ lẹ sọ ma. Òótọ́ lẹ sọ. Ó yẹ kí n máa dówó yẹn padà lóòótọ́, but mi ò dá padà. Kí dẹ̀ ń ṣe pé mo mọ̀ọ́mọ̀ má dówó yẹn padà mà. Ara ọmọ mi ni ò yá. Kì í ṣe pé mi náà mi ò fẹ́ dówó yẹn padà. Ṣùgbọ́n eré ni mò ń sá sọ̀tún sá sósì kí kó má gbọmọ ẹ̀ mọ́ mi lọ́wọ́.
Ọlọ́run ò ní jẹ́ kíkú gbà mọ́ yín lọ́wọ́.
Àmín, àmín. Ah.
Ẹ mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ báyìí. Mo máa try láti arrange ọ̀kadà fún yín tí ẹ ní need láti san one kọ́bọ̀ lórí ẹ̀.
Kò yé mi mà. Ẹ fẹ́ rọ́kadà fún mi?
Yes.
So màá máa dówó padà mà?
No, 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 no.
Madam, thank you, ma.
Dìde, dìde, Dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ma.
Ẹ má dúpẹ́ Ẹ wà ní kẹ́ dìde sí, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, má stress ara yín.
Ẹ jẹ́ kí n wà báyìí mà. Orí mi ẹlẹ́dàá mi ò mà ṣe. Mummy, ẹ ṣe lè fún mi tán. Ẹ wo, gbogbo nǹkan tó ń mí nínú ayé yín kò ní di òkú lágbára Ọlọ́run. Ah, thank you, ma. Thank you. Really appreciate, ma. Ah, mi mọ̀ pé nice báyìí, but ẹ burú gan ló fi.
Ẹ wo, ẹ wo, ẹ má paint mi ní.
Ah, thank you, ma. Ẹ wo, fine ni mi ò máa wò fíìmù yín always. Àwọn ọmọ mi gan dẹ̀ like yín gan. Thank you, ma. Ẹ ṣé gan ma, mo dúpẹ́ ma.
Báwo dẹ̀ wá lára ọmọ yín? Ṣé ara ẹ ti ń yá dáadáa?
Ah, ara ẹ̀ ò tí ì balẹ̀ náà. Ó ṣì wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Irú àìsàn wo gan-an ló wá ń ṣe? Heart disease?
Yes, from the results that I have, it has really eaten deep. We might be considering a heart transplant.
Heart transplant?
Yes. And we need to do it really, really quick and fast.
Níbo la ti wá fẹ́ rí heart báyìí?
Kò kí ń ṣe heart nìkan là ń wá o. A ní láti wá owó náà torí irú àwọn surgeries báwọn yìí kò ń ṣòwò kékeré náà fi ń ṣe.
Ọmọ kékeré. Heart disease. Mi ò bá advice yín pé ká post a fundraiser lórí social media.
Ìyẹn náà dáa. Ó dáa.
Okay.
Ẹ ṣé ma.
Ẹ wò, ṣe rí owó yìí, lóòótọ́ ló kéré o, but ẹ máa bá mi manage ẹ̀. At least ó ṣì máa ṣe one or two things tẹ́ bá fẹ́ ṣe nínú ilé. Bí a tẹ́ bá fẹ́ ra oògùn fọ́mọ, ṣé mọ̀, ó máa ká.
Ah, madam, ẹ ṣé gan ma. I really appreciate o.
No.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, a dúpẹ́.
Ma. Àyè náà ní tọwọ́ yín ma. Ah.
Ẹ ṣé gan. Ah, ó pọ̀ o.
Ah, thank you so much, ma.
Ayọ̀, Ayọ̀lá, see. Mommy gave us money. See, yeah, stand up. Yeah, say thank you to mommy.
Ìbá ti má disturb ẹ.
Ah, ìfilẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín ya fọ́tò?
Why not? Oya, come, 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 come. Eh. Fine girl, pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín lálàáfíà ṣùgbọ́n.
Yes, my.
Smile now.
Ayo, smile for mommy.
Sure.
Gbà mí, gbà mí, má jẹ́ kí ó kú, má jẹ́ ká ikú kú ọmọ mi níjọ́.
Ṣàánú mi, má jẹ́ ká ike kú jọ.
Habu habu tufta. Ya Ajajani! Harju! Haruhu! Atayata! Kiyamu ya Ruhu! Kiyamu ya Nuru! Kiyamu ya Walad! Kiyamu ya Raju! Kiyamu ya Nawab! Aiki Ijilisu! Ijilisu!
Kunu manun morning now, now.
Ẹ kú lé o.
Ah, ẹ káàbọ̀ o.
Ah, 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 nílẹ̀kùn tó yìí.
Ó kún ọ.
Níbo lẹ ti rí lè?
Mo ṣe ni. Tí ẹ wà ní kitchen, ṣé kí n lọ sẹ́fẹ̀ẹ́?
Ó ṣe. Níbo ló ti rówó?
Káyọ̀dé, ṣo fẹ́ jẹun àbò fẹ́ rò mí lẹ́jọ́?
Wà wà. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀. Ṣé kìí ṣe owó tí Madam Jèjì fún wa pé ká fi tọ́jú ọmọ wa ló fi lọ sá dúró oúnjẹ tó pọ̀ tó yìí?
Ṣókùnú kan la fi ń gbé títà ni.
Ó fòkúnú gbé ta. Ọ̀rọ̀ lágbàlagbà ló ń bá mi sọ náà. Ó fòkúnú gbé ta. Owó tó yẹ ká fi tọ́jú ọmọ ló fi ṣe.
Káyọ̀dé, kí ló dé o jẹ́ máa ṣe rẹ̀ léṣe? Ó ṣe fẹ́ ya kí ìjọ ìbáyìí, ìjọ wo ló ti wọnú ilé ìtò rẹ́rìn lẹ́nu mi? Ó mọ̀ pé oúnjẹ máa ń jẹ́ kínú èèyàn dùn ní. Mo jókòó tó ń jẹ, mo bẹ̀rẹ̀ sí máa rẹ́rìn, inú mi ń dùn, ó dẹ̀dẹ̀, ó fẹ́ da gbogbo ayọ̀ mi, ó fẹ́ ba ayọ̀ mi jẹ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣọ́ṣẹ́ pè fún wa pé àgbọ̀dọ̀ jàjẹ́ yóò àtàjẹ́ ṣẹ́kù ni. Àfi ká máa yín oúnjẹ jẹ, ká máa fi ká jẹun. Ṣọ́ṣẹ́ pè fún mi pé mi ò gbọ́dọ̀ jẹun gidi ni. Tátátá ló mọ̀ gan bóyá àìjẹun gidi gan ló bá ọmọ wa débi tó wà yìí. Ẹ jọ̀ọ́ o.
So oúnjẹ ló kù lọ́rọ̀ wa nínú ilé. Oúnjẹ ló kù ká máa jẹun sórí ibi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ ló kù lọ́rọ̀ olè ayé wa. Oúnjẹ ni. Torí tí èèyàn bá jẹun gidi sínú ààrẹ àyà, inú ẹ̀ á dùn. Tí ẹ jẹ́ ká jẹun, jẹ́ kí gbogbo wa jẹun, ká má lè dìde lórí ibi tá a ti jẹun. For once nílé ayé wa, jẹ́ ká jẹun tá a lè jẹ tán. Ah, kí ló dé gan-an? Ah, ah, ẹ tó bá rí bó ṣe ń ṣe ìdí sí, ṣé káwọn èèyàn wọ́n máa rò pé ìyá rádaràda ni mí? Àbí o fẹ́ nífẹ̀ẹ́ ọmọ mi jù mí lọ? Èmi kọ́ ni mo lóyún ẹ̀, èmi kọ́ mo bí ni. Ṣé òun ló bá mi gbóyún ọmọ mi fún 9 months ni? Ah, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wàá pariwo lé mi lórí. Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, má yẹ ká ta sápá mi lórí. Má jẹ́ kí ata sápá, torí tá bá sápá mi lórí sí, tẹ́ bá gbé mi dé hospital, àwọn doctors yẹn, wọ́n á tún wọ́n orúkọ ńlá kan, wọ́n á fún yàn, wọ́n ní nǹkan kan ló ṣèyàn. Ṣọ́ra ẹ̀ o, Káyọ̀dé, ṣọ́ra ẹ̀ o. Tó bá jẹ́ wọn lọ rán sí mi, sọ fún wọn pé ò bá mi lé. Màá jẹ oúnjẹ tèmi iná, inú mi á dẹ̀ dùn. Mi ní jẹ́ kó bá ayọ̀ mi jẹ́, màá jẹ́, màá jẹ́ àjẹmọ́nú mi ni èmi mo sè, màá jẹ́.
Continue.
Ah ah, see likes, see comments. Ha! Àwọn èèyàn like fọ́tò ẹ̀yìn àti ọmọ yẹn gan-an. Ṣé ti rí ni? Ẹ lọ wò ó. Ah ah, bloggers ti gbé gan-an.
Wow.
Comment máa ti pọ̀ nítòótọ́. Hi guys, ẹ ṣáà rántí cute baby tí mo post picture ẹ̀ níjẹta. Ọmọ náà lélẹ́yìí. Orúkọ ẹ̀ ní Ayọ̀ọ́lá Àlùkò. Ṣé rí ọmọ tẹ́yìn ń wò lórí ẹsẹ̀ mi? Ọmọ yìí sick gidigidi gan-an, tó dẹ̀ máa need help. Actually, ó ní heart disease tó dẹ̀ ti affect ẹ̀ gan-an. Ó dẹ̀ máa need heart transplant. Ó dẹ̀ máa cost wa bíi ₦60 million. Àwọn parents ẹ̀ náà ló jókòó yìí. Wọ́n ń struggle ni, wọn ò ní much. Màá dẹ̀ fẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká assist wọn. Torí mi rò pé wọ́n máa lè help situation tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ bẹ̀ yín, mo rọ̀ yín, mi ì fẹ́ kí nǹkan kan ṣe ọmọ yìí, mi ì fẹ́ kọ́mọ yìí kú. So any amount of money tẹ́ bá ní láti fi assist ẹ̀, mi ò bá ní kẹ́ jọ̀ọ́ torí t'Ọlọ́run kẹ́ help wa. Màá post video. Account number máa wà nínú caption. Any amount of money tẹ́ bá ní láti fi support Ayọ̀ọ́lá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. No amount of money is small. Ẹ kàn assist wa, ẹ jọ̀ọ́. Ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Alpha, ṣé wà okay?
Perfect, ma. Yeah, bẹ́ẹ̀ ni ma, yes ma.
Àbí ṣé ká tape two ni?
Rárá ma, kò need.
Kò need. So ẹ má worry, màá post video yẹn sórí orí page mi lọ́la.
Ẹ ṣé gan. Àti ẹ̀ mọ̀ bá ṣe máa dúpẹ́ lọ́wọ́ yín torí celebrity bíi ti yín ṣọ̀wọ́n gan ni.
Ah, bẹ́ẹ̀ ni, àǹtí, tí bá kàn ní kí n máa gbàdúrà fún yín, Ọlọ́run má jẹ́ n ṣépè. Ẹ wò, Ọlọ́run á san yín lẹ́san dáadáa.
Àmín.
Thank you very much.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀.
Ayọ̀lá, say thank you to Big Mommy.
You're welcome, darling.
Àmín, àmín.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ṣé máa.
Mọ́tò! Mọ́tò!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni?
Alálá ti wọlé. ₦11 million.
That is Over 11 million naira.
Irọ́ ni. ₦11 million, 646,000.
Yeah.
Ah! 11,
Ayọ̀lá ti yá.
11 million, 11 million.
11 million. One, two, three, four.
Yeah, ṣé mo lálàá? Ṣé mo lálàá? Ṣé mo lálàá?
Ṣé mo lálàá? Ara mi ti yá.
Yeah, 11 million.
Kí ló ṣe?
Yeah, mo ṣubú ni, mo ṣubú, mo ṣubú. Yeah.
You can go and see her in the ward at stabilize it.
Ah, okay. Ẹ ṣé, doctor.
Yes.
But doctor, kí ló tún ṣẹlẹ̀ gangan?
Nothing new. Condition ẹ̀ kàn get worse ni. And health ẹ̀ máa continue láti deteriorate tá a bá tètè ṣe surgery yẹn. A ní láti ṣe ní kíákíá. Mo rí pé ẹ ti bẹ̀rẹ̀ fundraising online. How's that coming up?
Yeah, ó come up díẹ̀ díẹ̀, ó come up.
Okay. Ọlọ́run á jẹ́ kó rí bá a ṣe fẹ́. But for any chance of survival of that girl, a ní láti tètè ṣe surgery yẹn ní kíákíá.
Ah, okay. Ẹ ṣé, doctor. Àwa náà sàn.
Good.
Yeah. And doctor, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín?
Okay, please shoot.
Ẹ jọ̀ọ́, ṣé ó dá yín lójú pé ara ọmọ wa máa yá?
A máa gbìyànjú.
Ah, doctor, tá bá yá ti ṣe surgery yẹn, àṣà ti ní ìdánilójú 100% pé Ayọ̀lá wa ò ní kú mọ́.
You see, in situations like this, there's really nothing like 100%.
Okay, doctor, please talk to me. Kí ni chances wa?
To be very honest, it is a 50-50.
Doctor náà sọ wípé a ní láti ṣe surgery as fast as possible. Wọ́n ṣì ń donate. The 18 million. Bẹ́ẹ̀ ni mà. Àmín, àmín. Ẹ ṣé gan ma. Ẹ ṣé mà.
Mo lọ́rọ̀ yìí ti dínú kúnkún. Odò tó dákẹ́ rárá tí fẹ́ gbé mi lọ. Some wonder to get lost, and some wonder to find themselves. I don't know where to go anymore. Odò tó dákẹ́ rárá tí fẹ́ gbé mi lọ. Yeah. Oh, yeah. Yeah. Bẹ́rù bá korí bó bá kejì ká. Ṣe bá ní bí à ń gbé sí ni wọ́n rò. Odò yìí dákẹ́ ṣùgbọ́n ó ti fẹ́ máa gbé mi lọ. I am lost, don't know what to do. Ó fẹ́ gbé mi lọ, gbé mi lọ. Oh, yeah. Ó fẹ́ gbé mi lọ, yeah.
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dẹnu kókó kò fẹ́ là lọ́nà oko.
Ifinimana nuningana. Inina maluli sinika manunika.
18 million naira.
Ó ń pè lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Mọ́tún, tó bá jẹ́ pé nǹkan wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ, sọ.
Nǹkan tó wà lọ́kàn ẹ̀ náà ló wà lọ́kàn tèmi náà.
Bára ọmọ wa ṣe máa yá.
Doctor sọ pé 50-50.
Mo mọ 50 tèmi dì mọ́.
Káyọ̀dé, 50 tí ò bá ń kò dì mọ́. Òótọ́ ọbẹ̀ ni pé ó lè jẹjà, ó lè jẹ́ akàn.
Tó bá jẹjà, tó jákàn, nǹkan tó dé mi lójú ni wípé ara Yọlá mi máa yá.
Àdúrà tèmi náà gbà nìyẹn. Èmi ṣáà ni mo bí.
Jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀.
Káyọ̀dé, ó ṣe jẹ́ ká face reality. What if tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ ká fi owó ìtọ́jú ọmọ wa kejì ní nǹkan? Ká lè kúrò nínú ìran ìṣẹ́.
Mo tún, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Káyọ̀dé, ọ̀rọ̀ èmi àti ẹni. Jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ìwọ náà gbọ́ngbà tí dókítà sọ. Dókítà fúnra rẹ̀ la ẹnu láti sọ pé 50-50 chance lání. Ìwọ ò rò pé ó wà more likely fọmọ yẹn láti kú jù láti yè lọ? Tí a bá pàdánù ọ̀nà méjì, a ní forgive ara wa.
Ṣé ká wá fúnra wa pa ọmọ wa ni?
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀.
Yeah, dúró. Ah ah, ó dé bọ́tìnì èyí náà, ẹ́ ò kí ń fẹ́ dé. Ó fẹ́ máa ṣe gáì. Wàá máa fi bọ́tìnì òkè yìí sílẹ̀.
Mummy, owó school tí o sọ pé kí n mú wá ńkọ́?
Má worry, ìwọ máa lọ school. Ẹ máa pe tíṣà ẹ̀, máa ṣàlàyé fún wọn pé kọ́sẹ̀ tó parí, wọ́n á rọ́wọ́ mi. Ṣùgbọ́n, yeah, good boy. Ó dàbọ̀.
Kẹlẹ́.
Ó ti jí ni.
Ó ṣe jìnnà.
Hey, Ayọ̀mí, come to mommy. Ayọ̀mí, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé mo fẹ́ fún ẹ láwọn oògùn yìí. Ó máa lò ṣùgbọ́n kó kúrò kó lanu kó gbà lọ́wọ́ mi, ṣó ti gbọ́? Ṣe. Lánàá. Ẹ pè mí. Ó kọ ẹyọ kan tí mo fẹ́ fún ẹ sí, ṣùgbọ́n. Tó bá ti lò tán, máa fún ẹ ní nǹkan, ṣùgbọ́n. Lánàá. Lánàá, lá dáadáa. Má tú dànù. Ṣe. O fẹ́ sùn? O fẹ́ sùn? Káyọ̀dé. Káyọ̀dé.
Mi ò lè ṣe.
O ò lè ṣe ibi tí báwo?
Mo tún. Ọmọ wa nínà.
Ọkọ mi, ọkọ mi. Ṣùgbọ́n èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀ yìí lánàá náà. Ó dẹ̀ ti gbà láti ṣe. Kí ló dé tó tún gègé sẹ́yìn?
Mo tún. Ọmọ wa lélẹ̀. I can't do it.
Ọkọ mi, mo mọ̀ pé ọmọ wa ni. Ṣùgbọ́n ṣòro pé ó dùn mọ́ èmi náà nínú láti sọ pé ká ṣe nǹkan tá a fẹ́ ṣe yìí. Ọmọ yìí máa kú náà ni. Kó dẹ̀ máa kú for nothing. Ọkọ mi, Ọlọ́run á dáríjì wá.
No, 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 I can't do it. I can't. No. No. No, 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 no. Ah, no. I can't do it. Mi ò lè ṣe.
Ọkọ mi, mo understand bó ṣe ń feel. Mo dẹ̀ mọ̀ pé kò rọrùn fún ẹ láti ṣe. Ṣùgbọ́n ò ní wojú ẹ̀ ni. Gbogbo oògùn oorun àtàwọn oògùn tó tí mo ti fún yẹn, ó ti jẹ́ kó weak sílẹ̀. Kò ní jí títí tó máa fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀kan náà ló máa ṣe, ó dẹ̀ ti parí náà nìyẹn. Ọkọ mi, gbà, tó bá ti débẹ̀, wá kàn rọra tẹ̀ wọ́n báyìí. Ò ní rojú ẹ̀. Ọkọ mi.
Mo dàbí ti wọ́. But ẹ̀rù ń bà mí. Mi ò lè dá nìkan ṣe.
Ọkọ mi, mo mọ̀, ṣé bí ìyàwó ẹ̀ ni mo jẹ́? Olùrànlọ́wọ́ dẹ̀ ni mo jẹ́ fún ẹ. Mi ò ní jẹ́ kó jẹ́wọ́ nìkan. Mi ò ní fìwọ nìkan sílẹ̀. Mi ò ní dá ẹ dá. Màá dúró tì ẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ lóòótọ́. Ṣùgbọ́n ọkọ mi, jẹ́ ká lọ. Wàá ṣe. Ọmọ akin ni ẹ́. Ọkùnrin ni ẹ́, o gbọ́dọ̀ ṣọkàn akin. Ọmọ akin ò kì í ṣojo. Orí ni ẹ́, orí ò dẹ̀ ní dìrù. Ò ṣáà ní gbàkẹ́ni lẹ́nu gbà ṣẹ̀ṣẹ̀. Àbí òpómúléró ilé ni ẹ́, ó máa ṣọkàn akin. Àwọn nǹkan tí mo máa ń sọ fún ẹ nípa àwọn ìwé tí mo máa ń kà nìyẹn. Ó máa jẹ́ kọ́kàn ẹ le. Ọkọ mi, ṣọkàn akin. Jẹ́ ká lọ. Mọ́kànlé. Ibi líle líle la ti ń bọ́kùnrin. Gbogbo àwọn tá a rí tán lówó lénìí náà, tá a bá ní ká máa tú nǹkan tó ṣe tó fi dolówó ọlọ́rọ̀. Ah, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Jẹ́ ká ṣe.
I cannot describe what I feel within. I cannot describe what I feel within.
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Bí iwájú ni ó bẹ́yìn ni Kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Bí iwájú ni ó bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀.
I cannot describe what I feel within. I cannot describe what I feel within.
Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dénú kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mí.
Ah! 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 Ayọ̀mídà! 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 Ah! Hey! Ah! Ah! Òtítọ́! Ah! Ọmọ mi, ọmọ mi, ẹgbẹ́ mi! Ah! Ah! Ayé le. Ọmọ mi tí mo lóyún ẹ̀ fojú 9 tí mo fi sọ, tí mo pa sí. Ah! Ah! Ọkọ mi, ọkọ mi. Ah! Ó ti tán. Ìyá Chukwudi, ìyá Chukwudi, ẹgbẹ́ mi. Ah! Ah! Ti gbọ́. Ó ti lọ àbí? Ó ti lọ. Wọ́n ló ti lọ. Ó ti lọ àbí? Ó dá. Ah! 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 Ayọ̀ mi! Ah! Ayọ̀ mi! Ah! Ta ló paná ayọ̀ mi? Ta ló paná ayọ̀ mi? Ta ló paná ayọ̀ mi?
Ó ṣe ní láàánú wípé pẹ̀lú gbogbo akitiyan everybody lórí Ayọ̀ọ́lá, Ayọ̀ọ́lá padà ṣaláìsí. Kí Ọlọ́run kó bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rí. Mo wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ contribute owó fún Ayọ̀ọ́lá lórí surgery ẹ̀ wípé ẹ ṣé o, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. A ní fi irú ẹ̀ gbà o. Mo realize wípé gbogbo owó tá contribute ó jẹ́ ₦32,765,000. So èmi ń suggest pé ká dáwó yín padà. Tẹ́yin náà bá dẹ̀ ti agree, màá fẹ́ kí ẹ drop comment yín under comment section pẹ̀lú evidence bẹ́ ṣe san àwọn owó yẹn, so a lè refund owó yín. Ẹ ṣé, a dúpẹ́ o, a ní fi irú eléyìí gbà.
Ṣé gan ma.
Kò tọ́pẹ́. Tó bá dẹ̀ ṣe máa jẹ́, màá máa update yín.
Okay. Mi nílé sí i ma.
Ah, ẹ má worry.
Ẹ ṣé.
Okay.
Ṣùgbọ́n nǹkan tó ń sọ ni.
Bẹ́rù bá kòkè bó bá kanlẹ̀, ṣe bó níbi à ń gbé sí ni wọ́n wí. Mo lọ́rọ̀ yìí ti dínú kúnkún.
Ṣé ò ní sọ nǹkan kan ni?
Odò tó dákẹ́ rárá ti fẹ́ gbé ni lọ.
Kí ni nǹkan tó fẹ́ kí n sọ?
Kí lèmi fẹ́ kó sọ? Ládùúrò ọ̀rọ̀ tí jẹjẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan tó sọ pé wọ́n ní ká dówó padà.
Káyọ̀dé, kí ló fẹ́ kí n ṣe sí?
Kí lèmi fẹ́ kí wọ́n ṣe sí? Look, ṣé o mọ̀ pé tá a bá dówó yìí padà, á jẹ́ pé àpò ọmọ wa gbé ní lásán nìyẹn. Mo tún.
Káyọ̀dé, Káyọ̀dé, kí ló dé? Ṣé bọ́kùnrin ni ẹ́? Ó dé porúkọ mi, ó pariwo orúkọ mi. Ṣé bó lórí òde forí ẹ̀rọ?
Kàn ṣe ni? Ṣé kàn ṣe ni? Ṣé olúwa jẹ́ kó máa pariwo mọ́ mi bẹ́ẹ̀ yẹn? Come, in the first place, ta ló mú àìdí àbúrúkú yìí wá? Ìwọ kọ́ ni?
Káyọ̀dé.
Yes.
Hold it right there. Ìwọ ń na ìka sí mi láti máa accuse mi pé èmi ni mo tiẹ̀. Really? Now I put it to you. Ta ni ẹni tó gbé pillow? Ta ló gba èmi àtẹ̀mí lẹ́nu ọmọ wa? No, tell me, answer me. Don't tell me to keep quiet.
Your voice is loud.
Oh, kí n má pariwo.
Ó ti ń pariwo.
Oh, ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ. Ìwọ wá fẹ́ da gbogbo ẹ̀ lé mi lórí.
You better think twice.
Babe, mi ò yí ọ̀rọ̀ ìdálẹ́ lórí. Mi ò yí ìdálẹ́ lórí náà. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ forí mi rò mọ́ bí mo ṣe wà yìí. I'm just confused.
A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i.
Kí la fẹ́ ṣe sí?
Ṣe bó níbi à ń gbé sí ni wọ́n wí. Mo lọ́rọ̀ yìí ti dínú kúnkún. Odò tó dákẹ́ rárá ti fẹ́ gbé.
Mummy, ṣé kí n sọ fún Chukwudi ní pé à ń travel?
Gbogbo ẹnu ẹ̀ sọ̀hún pẹ̀lú ìsọkúsọ tó ń sọ. Kí ló fẹ́ sọ fún Chukwudi tí máa fọwọ́ sí gbá etí ẹ̀?
Máa ní sùúrù náà.
Ṣé ìwọ ò gbọ́ nǹkan tó sọ?
Ọmọ mi, má sọ anything fún Chukwudi o. O ò dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan fáwọn ọ̀rẹ́ ẹ o. Ṣọ̀rẹ́, tá a bá débi tá à ń lọ, máa fún ẹ ní fóònù, ó máa bá gbogbo wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n, má sọ anything o. That's my boy. Here, bring this.
Daddy, níbo là ń lọ?
Ah! Oya, keep short and get inside.
Just go inside.
Èmi ò rí sí gbogbo eléyìí o. Èwo ni gbogbo pàǹtí tó ní ká máa kó kiri gan? A ti fẹ́ bẹ̀rẹ̀ new life, a ti lówó tuntun tá lè fi rí iye aṣọ tó bá ń wà. Ó ní ká máa kó gbogbo aṣọ tí ò ní mí ní ká máa kó kiri ká fi bẹ̀rẹ̀ new life wa.
Dúró dúró, kí ló máa ń ṣe nu? Ṣé o gbúdọ̀ pariwo tó bá ń sọ̀rọ̀ ni? Ẹ́ ṣé o kì í ṣe ọmọ Yorùbá ni? Ẹ́ o mọ̀ pé nǹkan tó dangerous ni kéèyàn fi aṣọ tó ń wọ̀ sílẹ̀ síbì kan. Àwọn èèyàn lè lò wọ́n lè fi ṣèyàn jàǹbá náà.
Ah, superstition ẹ pọ̀ jù. Ẹ jàǹbá wo ló fẹ́ fi ṣe yìí?
Okay, but come, jẹ́ n sọ kíní kan fún ẹ. Sórí gbogbo plan ibi tá à ń lọ yìí, ó ti ń ba èmi lẹ́rù o. Ibo làwọn tá à ń lọ? Ah, ah. Ẹ̀rù ń bà mí o, ó wà risky now. Ah.
Ní sùúrù, ṣé bí mo ti sọ gbogbo plan ti fún ẹ? Mo ti map out everything now. Tá bá ti dé Porto Novo, a máa pe Bambo. Ó dẹ̀ máa help wa pẹ̀lú every other thing tá need. A dẹ̀ máa live life wa lọ.
Ah, tá a bá dé Porto Novo, a máa pe Bámbọ̀ kan. Ṣé Bámbọ̀ yẹn jẹ́ èèyàn kan tá a mọ̀? Kì í ṣe èèyàn tó close mọ́ family wa, àmọ́ just mere friend ni. So tá a bá débẹ̀ tó bá lọ tú àṣírí wa ńkọ́, kí la fẹ́ sọ? Wo, wo, jẹ́ kí mi sọ tèmi fún ẹ.
Ẹ̀rù ti ń bà mí. Ẹ̀rù ti ń bà mí. Ìrìn tá a fẹ́ rìn ó wà risky.
Uncle, ṣé wọ́n ní plan tí ò wà risky? Mi rí irú ọkùnrin bíi tiẹ̀ rí kọ́kùnrin máa ṣojo.
But still, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí. Ibi tá à ń sá lọ yìí.
Káyọ̀dé.
Daddy, ṣé à ń sá lọ ni?
Wọlé lọ! Get inside!
Go inside, Daddy.
Irú ọmọ òun kan lélẹ́yìí náà. Ó ti bẹ́ jù.
Who is there?
Èmi ni o, JJ.
Chine. Jumi. Bashaki Jumi. Baba Kao. Paro. Yuruki Jumi. Not. Set. Try. Not. Set. Try. Apshaki.
Tàǹjáde pẹ̀rín níwájú. Kunu marun morning now. Now.
Bẹ́ẹ̀ ni ó rí, torí wípé àwọn yẹn, àwọn yẹn, àwọn yànwọ̀nyàn tí di ara rẹ̀ nídè. Adífáfólógé ìṣẹ́ ò tí ó korò lẹ́jẹ̀.
Àwọn ìjà látìgbà táwa ti wà ń kékeré títí tí ta fi dàgbà báyìí. Ah, daddy, ṣé ta bá ń jà ṣé bí ká kú ni?
Orí ẹ ti yí.
Èmi ò.
Orí ẹ ò pè tó bá ní sísí kan tó ń sọ pé àǹtí mi ò ní làákàyè.
Mo ibi tí Táíwò wà, ẹ sọ fún pé kó bọ́ta.
Iṣẹ́ yìí tí mo make millions of naira, mo dẹ̀ gbìyànjú apá mi, mo kọ́ ilé tó dáa. Mo dẹ̀ sọ, ọkọ mi o, jẹ́ ká kó lọ sí new house o. Ìwọ ní pẹ́rẹ́ o. Ìwọ lè kó lọ sílé tóbi bá kọ́ o. Àfi tó bá jẹ́ wọ́n ló pọ̀, kí ló dé tó lè kó lọ sílé olówó? Pride.
Ẹ̀yin ẹbọra tó ń gbénú afẹ́fẹ́, ẹ bá mi kó irinṣẹ́ mi wá, mo fẹ́ ṣiṣẹ́.
Ṣó yẹ ká máa sá daddy yìí lówó lọ́wọ́ náà? Ó yẹ ká lè pè daddy yìí pé kò jọ ká ní ìdòwò tàbí fi tọ́jú àǹtí jẹ́ fún wa lówó ní ti bá bẹ̀ jẹ́.
But you need to help us to help you. 10 million. Ẹ wá lọ jẹ́ wọ́n seven, I mean 570.
Bá ti ń di ọ̀rọ̀ mò ń kọ́ sí mo wà lórí street. Ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò ṣá?
Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ọdẹ afàdá pa ikún tó sọ àdá tó kún ikún lọ, àdá tó sọnù. Ní sùúrù, nítorí pé owó tí mo sì torí ẹ̀ ṣe gbogbo kínní mi ìrówó gbé, mo tún wá kóra mi sínú wàhálà.
Ìpìlẹ̀ ó ṣe kókó bí ìpìlẹ̀ bá bàjẹ́ o, kí ló lódodo yóò ṣe? Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o.
Ẹni bá fẹ́ mú ọ̀bọ, àṣekínni?
Àṣebí ọ̀bọ.
Ẹ ti sẹ́yìn.
Máa gbógo ìdílé yìí lọ sókè gan ni ogún ńlá lẹbi dáa.
Ó kàn ṣe bùnmú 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 ta bùnmú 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 ta.
Ó dẹ̀ má lọ lérò pé ọmọ òtè ni mí lèmi ṣe kanra mọ́ Gaza ẹ̀.
Tó gbà á. Ẹ̀mí ò gbà tán.
Èyí gan alára gan bẹ́ẹ̀ ṣe ń ṣe yín gan ṣe pé abẹ́rẹ́ tó yẹ kẹ́ gún wọn ti gún ara yín.
Tó bá rìn lọ, kẹ́yìn náà rìn lọ.
Western area, Balógun, gbogbo bẹ̀ la wá wọn dé.
Torí pé wèrè kan sọnù, èmi wà fẹ́mi ara mi wá wèrè, ẹ̀wẹ̀ já mọ́ lọlé.
Daddy ẹ̀ tó máa ń ṣalẹ̀ kiri orí àkìtàn yẹn, kó wá lè gbé wọn sí látijọ́ ẹ̀.
Wèrè kan ni mò ń wà.
Yẹmí nìkan ni òkè gbà láti lọ kọ́ lọ́wọ́.
Bàbá ẹ̀ ti wà ní.
A lè máa bá wèrè gbénu ilé o.
Ṣé bàbá yìí máa gbádùn báyìí torí Ọlọ́run?
Àmì babu.
You will live in the zoo.
Zazu.
Ọlọ́pàá máa kó everybody bí.
Ṣé nípa tó ń ṣe síbẹ̀ lásán pé kò yọ?
Oh! I remember when I was a soldier. I remember when I was a soldier.
Ó fẹ́ràn ọ̀rẹ́ ẹ̀ ni o.
Ẹ bá jíwọ́, ẹ máa tẹ̀ fọ́.
Kí ni ìtumọ̀ kan tẹ̀ ṣe sìn?
Anybody bá lọ ní lọ́kàn pé bóyá òun máa rún mi nírùnkùnrin, máa rún tiẹ̀ játijàti o.
Fa fa fa.
Fò fò fò.
Ara gan gaza gaza.
Máyà kúkú bí ṣanṣẹ́ rádaràda. Ọmọ alálùbáríkà ni mo fẹ́ o. Máyà kúkú bí ṣanṣẹ́ rádaràda. Ọmọ alálùbáríkà. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Ìrírí, ìrírí, ìrírí oríṣiríṣi. Òkùnkùn ṣú kùrukùru bójú ọjọ́. Òwú tó dẹnu kókó kò fẹ́ là lọ́nà oko. Bíwájú ni bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mi ò mọ̀. Bí iwájú ni ó bẹ́yìn ni lọ́lọ́kọ̀ yìí ń